Kumbaya, ya, ya, kumbaya. Kumbaya, ya, ya, kumbaya. Ola, kumbaya. Ola, kumbaya. Officer come ready, give me your answer, yeah. Officer come ready, give me your answer, yeah. Officer come ready, give me your answer. By the right, Mamura begin higher. By the center, Mamura begin higher. By the left, Mamura begin higher. By the left, Mamura.
Ẹ jẹ́ kí gbogbo wa wà ní ìdìde dúró bí a ti ń mú ohun gbogbo wá sí ìpamọ́. Láti presidency.
Lọ́jọ́ ń bá sùn lọ.
Mo ní voice ẹ̀ ti wá.
Lọ́jọ́ ń bá sùn lọ. Ọmọ àtàtà kò gbé mi. Lọ́jọ́ ń bá sùn lọ.
Àìtí gbogbo lọ sí tẹ́lẹ̀ sùúrù.
Lọ́jọ́ ń bá sùn lọ.
Amen.
Lọ́jọ́ ń bá sùn lọ.
Wọ́n ń dà padà lọ síbi tí wọ́n ti gbé ni o.
Ọmọ àtàtà kò gbé mi. Lọ́jọ́ bá sùn lọ.
You have Zenda, abi?